Atọ́lágbé di ọba ìlú Ṣàó tuntun. Ìlú Ṣàó ti ń rọ́ gbùdùgbùdù lọ́wọ́lọ́wọ́ báyìí pẹ̀lú bí àwọn afọbajẹ ìlú náà ti ṣe bẹ̀rẹ̀ ètò láti fi Dókítà Job Ọbalówù Atọ́lágbé jọba tuntun ìlú náà. Lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 5 oṣù kẹwàá ọdún yìí làwọn afọbajẹ ìlú Ṣàó bẹ̀rẹ̀ ètò láti fi Dókítà Ọbalówù Atọ́lágbé jẹ Ọ̀họ̀rọ̀ ilẹ̀ Ṣàó. Láàárọ̀ ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí làwọn aráàlú Ṣàó tú jáde lọ́pọ̀ yanturu láti lọ́ọ́ pàdé ọkùnrin náà pẹ̀lú tìlù-tìfọ́n níbi odò kan tí wọ́n ń pè ní Mòòrò ní nǹkan bíi aago 10 láti sin Ọbalówù Atọ́lágbé dé ààyè àjẹwọ̀ tí wọ́n ń pè ní Ìpèbí níbi tí yóò ti lo ọjọ́ 7 gbáko. Lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí ni alága kanṣu ìjọba ìbílẹ̀ Mòòrò nípínlẹ̀ Kwara fọwọ́ sí ìyànsípò Atọ́lágbé lẹ́yìn tí àwọn afọbajẹ ti fà á kalẹ̀ gẹ́gẹ́ bí ọmọ oyè tó kúnjú òṣùwọ̀n láti di Ọ̀họ̀rọ̀ tìlú Ṣàó lẹ́yìn tí ipò náà ti ṣí sílẹ̀ láti ọjọ́ 27 oṣù kẹrin ọdún yìí tí ọba àná Adégbìtẹ́ tẹrí gbaṣọ. Wọ́n ní lẹ́yìn tí Dókítà Jóòbù Ọbalówù Atọ́lágbé bá lo ọjọ́ 7 ní àjẹwọ̀ tí wọ́n ń pè ní Ìpèbí tán ni yóò lọ ná ọjà Pàká níbi tí àwọn ohun ìṣẹ̀ǹbáyé ìlú náà wà. Yóò tún wọ ilé bájà kó tóó di pé ọkùnrin náà yóò ní àǹfààní láti wọ ààfin. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.